Ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán? Kí ló ṣe fún ọ tó lè fọwọ́ lẹ́rán kó máa wòye wọn? Tómi lọ ṣàgùn sí, tómi lọ ṣàbẹ̀lò sí, tómi pé lápèpá o. Ẹ wo ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ṣé ń ráyé lóde? Abẹ́ ò ráyé lóde náà. Ṣé ń ráyé lóde? Abẹ́ ò ráyé lóde náà.
Ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Ààyè nbòsí o, ẹ gbà wá o. Irú àyè wo ni àwa? Irú ẹ̀ṣẹ̀ wo ni ẹ̀ṣẹ̀ o? Irú àyànmọ́ wo lè yé o? Àyè ayé àkàmọ́ra o. Mi ò mọ̀ bóyá ti gbọ́ kí n tó gbọ́. Mi ò mọ̀ bóyá àkókò kan náà lájọ gbọ́. Mi ò mọ̀ bóyá mo gbọ́ síwájú kí ẹ̀yin ó tó gbọ́. Ntọ́jà tó múmú láyà wa òun náà ni pé ntí ó yẹ kó ṣẹlẹ̀ rí ti ṣẹlẹ̀. Wọ́n jí àfa Ọlọ́run gbé, àfa Buhari ọmọ Mọ́sá.
Àṣegbè má ṣègbè mọ́, àṣebàjẹ́ ẹyẹ sòtítọ́ o.
Ìkẹ́ àtọ́là tó pé, àlàáfíà lọ́pọ̀ lọ́pọ̀. Ìkẹ́ àtọ́là tó pé, àlàáfíà lọ́pọ̀ lọ́pọ̀ kò lọ́ bá búdù ráyè mú oníwà tí àgbáyé àfa wa dáadáa.
Ẹni dalẹ̀ abalẹ̀ lọ́wọ́. Ẹ̀wẹ̀ nìyàn, ẹ̀wẹ̀ nìyàn, ẹ ò ráyè lóde náà.
Ilé ayé tá a wà kò sí tí ó ṣẹlẹ̀ rí. Mo ti rìnà títí mo bá bukéńbi títí ń fapá ṣe tán. Mo bá ràrá ń bi tó ti ń gorí àròkó tó lè fi yọ̀ sọ́bẹ̀. Nsìta délé ayé, àti rí bí òjò ti kùkùkù tí ọ̀rọ̀, àti rí bí òjò ti rọ̀ láì sẹ́yìn tí mọ́ láì kù rárá. Tuntun kọ́ la dé sí tẹ̀rùn ọmọ pàdé òjò lọ́nà. Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáńlá ayé, àtẹ̀yìn tẹ́ gbọ́ fúnrin fẹ́tìn, gbogbo ẹ̀yin tẹ́ gbọ́ ànàgó tí ń tẹnu mi jáde, mo kí n pẹ́ kú déédéé àkókò yìí.
Ọmọ ènìyàn, ẹ ò ráyè
Ìròyìn tọkàn mi kú láàárọ̀ yìí òun náà ni voice note, voice note, voice note ìyàwó àáfàá Buhari ọmọ Musa pé wọ́n ti jẹ́ ọkọ òun gbé, wọ́n sì ń béèrè fún ransom ₦30 million.
lóde náà. Ṣubú àwòwájú bàgbà bá ṣubú àwẹ̀yìn.
Ọmọdé ti ṣubú ti wo wájú, àgbà ti ṣubú ti wẹ̀yìn wò, ibi kọ̀ náà ni the same thing náà ní ojú kan náà la wà bí adágún odò títí rí láti rí kalẹ̀ bí olú ti rí gọ́gọ́.
Kéènìyàn tó dìde o, àràbà.
Kéèyàn ó tó dìde yọ̀ọ̀rá bàbà, bóyá ọmọ kékeré àbí ńgbà tá a ti darúgbó tán tẹ́sẹ̀ méjèèjì ò lè dúró ńlẹ̀ tá a wá nídìí ẹsẹ̀ kẹta, ìyẹn mọ rá bàbá o. Ńbọ la fẹ́ bá yàrá já.
Ẹ̀wẹ̀ ènìyàn, ẹ ò ráyè lóde náà.
Sẹ́yìn náà ráyé lóde báyìí o. Wọ́n ń jí pásítọ̀ gbé, wọ́n ń jí àáfàá gbé. Àwọn tó jí àáfàá Buhari ọmọ Musa, kí wọ́n fẹ́ fi ṣe aláàtàn wọn ó ti ṣèkìdá egungun yìí. Kí lẹ ti fẹ́ ṣe Buhari ọmọ Musa? Kí ni tí wọ́n gbé fún? Kí ni tí wọ́n kọ́ra nígbà wọn? Kí ni tí wọ́n fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Ṣé wọ́n fẹ́ fi àáfàá náà méèkì owó ni? Àbá sọ pé àwọn onísùnmọ́mi, ṣé Fúlàní ló jí gbé àbí Yorùbá ọmọ ìyẹ́ ẹ̀? Ta ló mú páàsì rẹ̀ ẹlẹ́kọ̀ọ́ yẹ́nì kankan?
Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn. Ọmọ ènìyàn, ẹ ò ráyè lóde náà. Ènìyàn, ènìyàn, yẹ iṣẹ́ ọwọ́ rẹ wò ènìyàn.
Well, ẹ jẹ́ kíra wa. Mo kí ẹ̀yin mùmíní àti mùmínà tó dodo ní kíkí tó ní ọlá àti àpọ́nlé nú. Mo kí ń pé àsàlá. Èròǹgbà tèmi ni pé
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa. Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Mo ráwọn èèyàn kan ní comment section tí wọ́n wà bí ẹni tí ọ̀gbọ́n ló jẹ́ kí n play orin yẹn.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dánúrò ní àbí kí ní ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ò gbọ́n?
Àwa kan kúkú lè dánú rò, àwọn èèyàn kan ní ò lè dánú rò.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀
Ọlọ́run ni ó ṣàánú wa, yóò ṣàánú àwọn náà.
síra wa. New Glory, omijé máa ń gbọ́n mi tí mo bá ń ronú nípa
Ìrẹsì ti dàpọ̀ mọ́ yẹ̀pẹ̀, yẹ̀pẹ̀ ti rò pọ̀ mọ́ rẹsì.
Yorùbá, torí ilẹ̀ Yorùbá
Àìmọye kàńdá nínú ráìsì, èpò dàpọ̀ málìkámà.
Ó ti yẹ kó ti
Bọ́lọ́run ṣàánú wa, bọ́lọ́run bá ṣe dálé ayé nu, kò sùn kò smooth o.
tẹ̀síwájú.
Ogun ogun kọ̀tọ́.
Ṣùgbọ́n
Orí gbàkúngbàkójú ọ̀nà ilé ayé òfin gbogbo ara dáa tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ.
àtọmọdé àtàgbà Ọ̀tẹ̀ ló ń ba
Ìyẹn manage ẹni à á manage ara wa ni. Torí olówó lọ́ba òkè ṣe dátálíkà, torí ọ̀jọ̀gbọ́n lọ́lọ́run ọba mi ṣe ṣẹ̀dá àwọn òpònú kọ̀ọ̀kan.
Mo ní bóyá nítorí
Torí messenger láyé dá mọ́níjà.
ọ̀tẹ̀ ò ní wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan, torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀ mi ò rí bí yọ.
Torí filling station lọ́lọ́run ọba mi ṣe dáwọn attendant.
Gbé wa dé bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá.
Bí ọba sòtẹ́ẹ̀lì ànígbọ́ receptionist rí.
Ẹgbọ́n, ta ló ṣe wá báyìí nílẹ̀
Bí wọn ọba ní beer parlour, kò sẹ́ni tí yóò gbọ́ nǹkan kan nípa barman. Barman, barman, what's wrong with you? Wá fún wa ní bí à ń bí báyìí. Kí lẹ̀ mú? Kíní kan ní, kíní kan ní, òkè fún wa méjì, kò fún èmi ní ẹja tútù tó bá dáa.
Yorùbá gan, torí ọ̀tẹ̀ yìí ti pọ̀ jù, ó ń dalẹ̀ Yorùbá.
Ọ̀tẹ̀ ń dalẹ̀ Yorùbá rú. Pápápá ni mo fẹ́ ṣe ń bíbá mi, ọ̀fẹ́ pẹ́ má jẹ́ káwọn èèyàn kan ó distract mi, kémi gangan má distract ara mi, kí n wá sàn, kí n sọ sàn, kí n dẹ̀ kúrò ní àyín sàn sàn.
Yorùbá rú láti bí ta.
Gẹ́gẹ́ bí mo ṣe ń sọ ọ́ bọ̀, òjijì mo gbọ́ wípé wọ́n kidnap Buhari. Lọ́kàn mi, mo rò pé ààrẹ Muhammadu Buhari ni, because tán bá dárúkọ Buhari, Buhari àkọ́kọ́ tí ó kọ́kọ́ wá sórí ẹ̀mí wa nu pé ah, wọ́n bá jẹ́ ààrẹ gbé o, kí kálukú ó tètè wá mọ ibi tí yóò ságbà ni o. Èmi ò ní sájìnà ná, mi ò ní ṣáájú wọ́n sá lọ Ọ̀yọ́ Aláàfin Òjò pàṣẹ kọ̀rọ̀mọdé ọmọ Àtìbà.
Tí ń ṣọ̀tẹ̀ láti ń gbàbọ̀ dé fúnra
Ẹnìkan ní sọ yóò sí lára Nàìjíríà ni. Well, Ọ̀yọ́ is a country on its own.
wa. Ìwọ̀dàlẹ̀ yìí ti pọ̀ jù ní kò jẹ́ kí Yorùbá Ogun.
Ọ̀dàlẹ̀ ní ọ̀jà gùn o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan náà ni ọ̀já lè gbèjà àwọn aráàlú Ìlọrin.
Ọjọ́ wo
Majority ara wọn nípa àwọn ò kí ń ṣe Yorùbá.
La fẹ́ ṣọ̀tẹ̀?
Wọn láwọn ò sí lára wa, ṣùgbọ́n eléyìí yàtọ̀ síra wọn. Personal thing lélẹ́yìí, eléyìí ò wá collectively. Bó bá jẹ́ nǹkan kan ló dojúkọ lù Ìlọrin ni a lè kọ̀ pàkọ́, because àwọn gan ò síra wọn gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, wọn ò síra wọn bí ẹni pé àwọn wà láàrin wa.
Ilẹ̀ Yorùbá Ti ń dàgbà.
Ìyẹn kọ́ wá lèmi Àkàndá bá wà o, ká má da lórúkọ mọ́ sàpà, ká yọ orópọ̀ nínú òróró tó ti toró kélé yàn ọkọ̀ tòrò náà tó mú lòrò tí ó tòrò gán ròrò tó lọ fi sọ̀rọ̀ lóòrò ń bẹ̀.
Ẹ má jẹ́ ká
Kó lóró lóró òróró tó mórin orò kọrin lórí oró.
ṣàbòsí ọmọ.
Ká kọ́kọ́ yọ ti Buhari ọmọ Musa ikú náà.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan
Lélẹ́yìí tó túmọ̀ sí wípé wọ́n kidnap ẹ̀ tí wọ́n ní wọ́n wá báyìí ní ₦5 million, ₦30 million làwọn yẹn tiẹ̀ takú sí. Bóyá wọ́n negotiate, wọ́n negotiate, wọ́n negotiate lórí ₦5 million.
Wà bí aláìmọ̀ o. Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká síra wa.
Bẹ́ẹ̀ ní ṣe, bẹ́ẹ̀ ní ṣe ni kì í jẹ́ ká mọjọ́ tí àbíkú ó padà kú o. Bẹ́ẹ̀ ní ṣe kì í jẹ́ ká mọjọ́ tí àbíkú ó padà kú. Majority àwọn èèyàn lè máa fọkàn sí pé Buhari ọmọ Musa lówó lọ́wọ́, ó dẹ̀ lè ṣàìjẹ́ bẹ́ẹ̀.
Because ìṣòro tá a ní pẹ̀lú àwọn èèyàn, especially celebrity, public figure, ò ní pé àwọn èèyàn máa ń fojú calculate wa, wọ́n máa ń fojú exaggerate wa. Wọ́n máa lówó, millionaire ni yóò jẹ́. Wọ́n mọ̀ pé ẹni táwọn ń sọ̀rọ̀ nípa ẹ̀, ó lè ní project tó náwó lé lórí tí ó jẹ́ kówó kankan ṣẹ́kù sọ́wọ́ ẹ̀. Ní jíǹjì tá a jí lónìí, 200,000 lè mọ́ sí l'account Buhari ọmọ Musa, because ká ló lówó lọ́wọ́ ni ìyàwó ẹ̀ ọkàn wọbi tó lówó sí. Kì í ṣe pé wọ́n ẹ̀sẹ̀ fi voice note síta. Ẹ jẹ́ kí n play voice note yẹn ká ẹ lè mọ nǹkan tí mò ń sọ, bóyá ká lè bá take it serious. Program yìí ó wà láti ta everybody lólobó. Majority àwọn èèyàn tó súnmọ́ Buhari ọmọ Musa tí ò tètè gbọ́, àwọn tó gbọ́ tí ò kákún àwọn, because mo ráwọn èèyàn kan, àwọn òpònú kan bí tí wọ́n rò pé, àwọn rò pé story yẹn lè jẹ́ true jàre. Well, bí ó bá jẹ́ true, ìyàwó ẹ̀ lọ sọ síta. Mi ò ní èròǹgbà wípé no matter how worst it may be, Buhari ọmọ Musa ò lè gbé rẹ̀ pamọ́ kí wọ́n wá sọ pé wọ́n jí gbé. Wọ́n ní wọ́n jí gbé lóru. Má play voice note méjì fún yín lẹ́lẹ̀ tí ó fìdí ìṣẹ̀lẹ̀ múlẹ̀, tá a fi mọ̀ wípé kékeré kọ́ ni kéèrà mọ́. Ẹ jẹ́ n kọ́kọ́ play àbó ni tí wọ́n da identify ẹ̀ báyìí o, tí wọ́n lè dá mọ̀. Ok, ẹ jẹ́ n play tìyàwó Alhaji àbí Àfa Buhari ọmọ Musa. Ìkẹ́ àtọ́là tó pé o, àlàáfíà lọ́pọ̀ lọ́pọ̀. Ìkẹ́ àtọ́là tó pé, àlàáfíà lọ́pọ̀ lọ́pọ̀. Olùwàwùnú rárí mú olúwa sí àgbáyé àfa wa dáadáa. Àfa Buhari ọmọ Musa, ó jẹ́ kan nínú àwọn oníwàásí àgbáyé tí mo fẹ́ràn gan-an. Àfa Buhari ọmọ Musa onímọ̀ ni and is a comedian. Kò sí bí yóò ṣe sọ̀rọ̀ tẹ́rin ò ní pa ọ́, àfi tó bá jẹ́ òṣónú. Lára àwọn èèyàn tí Ọlọ́run ṣàlẹ́sà, lára ẹni tó lẹ́bùn nínú àwọn tí wọ́n ń jíṣẹ́ Ọlọ́run nílànà ti mùsùlùmí, ó ní Buhari ọmọ Musa. Ọ̀jọ̀gbọ́n ni. Yes, ká tó mú ẹsẹ̀ Bíbélì interpret ẹ̀ kó tó capture mind àwọn èèyàn, ẹ já kí àwọn pásítọ̀. Ká tó wá yọ ẹsẹ̀ nínú Alukurian àbí nínú Kọ́ìdát àbí nínú tíra Sàbúrà Dáúdà àbí nínú àwọn hadith, ká tó fi kọ́yàn lẹ́kọ̀ọ́ fódìdí 30 ìṣẹ́jú, wákàtí kan, ẹ já kí àáfàá pé iṣẹ́ kékeré kọ́ làáfàá ń ṣe. So àáfàá Buhari ọmọ Musa, látijọ́ tó ti bẹ̀rẹ̀, kò tẹ̀tì, kò dín ẹ̀yìn, kò tẹ́, kò tí, kò péyìn kàn. Oríṣiríṣi àwọn èèyàn ló jowú ògo ẹ̀, oríṣiríṣi àwọn èèyàn ló jowú ẹ̀bùn ẹ̀, oríṣiríṣi àwọn àfáà ni wọ́n attack ẹ̀, but still ẹni tọ́lọ́run bá ti dá, ó ti dá. Buhari ọmọ Musa stand bó ṣe wà lókè náà ni. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ló ti ṣẹlẹ̀ sí èmi náà. Ó dàbí ẹni para àwọn ànábì Ọlọ́run èmi náà wà. Oríṣiríṣi àwọn èèyàn ni wọ́n kọjú ìjà sí mi, but àkàndá ọ̀rọ̀ Awíkonko ni gidigba mo dúró bí n ó sì ṣe dúró tí ń ìdarúgbó ni kọ́ọ̀lẹ̀ kọ́kọ́ orúkọ mi sí i. Why? Because ntorí tiẹ̀ wá sóde, ntorí tòun wá sóde, ntorí tàwọn wá sóde. Mo wá sóde nítorí ara mi, mo wá sóde kó lè bá wọ̀ record, mo wá sóde láti wá ṣe nǹkan tí mo fẹ́ràn láti máa ṣe. Òrípò ní problem, so kò síbi tó ti mú mi dì. Má fọkàn sí pé ó máa tó tán, ó máa tó tẹ́, ìgbà báyìí ló tó máa wálẹ̀. Ọlọ́run ni, àfi tí ìbá ṣe tọ́lọ́run. Àdàbí bí n bá mú nǹkan kan mọ́, àdàbí tí n bá wá ọgbọ́n wá agbára lọ bì kan pé ẹ dákun, ẹ bá ń dọ́gbọ́n sí i ni mo fi máa ń sọ fáwọn ọmọ mi pé bọ́ bá di lọ́la kan o, ọlọ́jọ́ lè dé lónìí, ó lè dé láàárọ̀ yìí, ó lè dé lọ́sàn-án, ó lè dé lálẹ́, ó lè dé lọ́la, ó lè dé lọ́túnla. Ọlọ́run sì lè sọ pé wọ́n dàgbà, wọ́n dògbó. Bọ́ lọ́jọ́ bá dé, báwọn kan bá dé pé àbábá yín sẹ́gbẹ́ mo ní ẹ fàdáyọ igi wọn lápá, ẹbẹ́ orí wọn. Tàbẹ́nìkan sọ pé ẹ ọ wá gba nǹkan kan lọ́wọ́ mi, ẹ má jẹ́ ọ lọ o, ẹ má jẹ́ kó pé lọ, ẹbẹ́ apá ẹ̀. So Ọlọ́run ọba mi mo dúró tì, Ọlọ́run ọba mi sì tó mi. Ìgbẹ́kẹ̀lé nínú Ọlọ́run ọba mi nìkan ni mo ní. So with that, ayé lóṣù lé bá dandan, ayé náà ni ó fi dandan sí lọ́run. Ẹ gbówó tí mo máa ń pa ni pé ó sì ní mí, èmi Àkàndá, gbogbo igi tó bá òsè nígbó àtẹ̀yí tí òsè bá nígbó, wọ́n padà fi òsè sígbó ni. Ẹ rí i pé bẹ́ẹ̀ ni ó ṣe rí, torí pé ń mú kànmọ́kàn. Now ẹ já farabalẹ̀ gbọ́ first note ìyàwó Àfáà Buhari ọmọ Musa àti ti ẹnìkan náà tó súnmọ́ wọn. Àwọn náà ti kọ́kọ́ ń de mọ́ra, òru ni wọ́n wá, wọ́n ti ń de mọ́ra pé káwọn ọmọ ti broadcast ẹ̀, bóyá wọ́n á tètè sí àfáà sílẹ̀.
Salamu aleykum warahmatullahi wabarakatuh. Ìyàwó àfáà Buhari ní sọ̀rọ̀ láti ìlú Ìlọrin. Ẹ dákun torí tọlọ́run.
Ní ká sọ fún yín gbogbo lé ni pé wọ́n jí àáfàá gbé ní mọ́júmọ́. Wọ́n sì ti pè wá pé ká wá ₦30 million wá. Ẹ dákun, ní tí kálukú bá ní, ẹ dákun, ẹ fi ràn wá lọ́wọ́. Salamu aleykum rahmatulah.
Ẹ ti gbọ́ bẹ́ẹ̀ yẹn, wọ́n ní ká wá ₦30 million wá, ẹ dákun, ntí kálukú bá ní lọ́wọ́, ẹ fi ràn wá lọ́wọ́. Ní dáhùn sí brother mi òpònú tó ní Buhari ọmọ Musa ní ₦5 million lọ́wọ́, kó lọ sanwó fún wọn, èdè àgọ̀ nìyẹn, èdè ìkà nìyẹn, èdè onílara nìyẹn, èdè aláìláròjinlẹ̀ nìyẹn, èdè aláìnírònú nìyẹn, èdè ẹlẹ́tanú nìyẹn, èdè ẹni tí ò ní ẹ̀mí Ọlọ́run nìyẹn. Níwọ̀nba àgbà tá a kọ́kọ́ sọ wípé wọ́n jiyàn gbé, ó yẹ ká wà in sober mood because ikú tí ń pojú gbẹ ni, òwe ńlá ní pa fún ni. Táníkò kan, táníkò kan kó wá wí, táníkò kan, táníkò kan kó wá sọ, ẹ̀ẹ́dẹ̀rí ẹ̀ẹ́dẹ̀rí èsẹ́ ní fẹ́ kú, bẹ́ẹ̀ kẹ̀rí bẹ́ẹ̀ kẹ̀rí, ikú wá bẹ̀sẹ̀. Orin ọlá aláwìyé federation wa nílùú Abẹ́òkúta nu, presenter tó gbójúgbónú tó kúnjú owó òǹlà aláwìyé federation. Bí bá ń gbọ́ mi lónìí, kọ́mọ ìṣèbínú. Ta ni ọmọ ẹni tí kìíní ọkàn lọ́la? Àáfàá Buhari ọmọ Musa sùn bẹ́ẹ̀mi àti ẹ̀ ṣe sùn lánàá ni làwọn oníjàngbọ̀n yìí wọlé ẹ̀ lóru. Sójú lásán àwọn ìwọbẹ̀, sójú lásán àwọn igbá àfáà láàrin ìyàwó àtọmọ. Ntọ́ bá keep short fún ìyàwó àtọmọ, ojú agbára ẹnìkan lọ. Ẹni ìjà òsì dé bá ní pé lára mù, àbí ẹni ìjà òde bá ní pé rẹ̀ lọ́kùnrin. Ẹkùn bọ́dẹ lójú oorun, bó ní gbọ́ ọ̀fọ̀ níyè yóò pòórá. Ọ̀gbọ́n Yorùbá ń dáadáa. Ẹkùn, tiger, ọba ọdẹ lójú oorun, bó ní gba ọ̀fọ̀ níyè yóò pòórá. Ọdẹ sùn nínú igbó, ńgbà tí ọwà jẹ́ wá rí ẹkùn lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, ṣé yọ máa gbé akákàtìrákà wáró akákàtìrákà, ẹkùn ó fi jẹ tegun-tegun, gbogbo ọ̀fọ̀ náà ó pòórá. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí ọmọlúàbí ni wọ́n mọ̀ràn Yorùbá sí. Tí nǹkan bá ti ṣẹlẹ̀, ẹ jẹ́ á máa fi ọgbọ́n àti làákàyè gbé kó tó di pa máa sọ̀rọ̀, because ọ̀rọ̀ ní kọ́nà. Bẹ́ẹ̀ bá sọ́ra, ọ̀rọ̀ á máa gbéni ṣubú, ọ̀rọ̀ á máa gbéni dìde, ọ̀rọ̀ ní kọ́ alẹ́sẹ̀, ọ̀rọ̀ á máa kọ́ àwọn èèyàn lẹ́sẹ̀ ńlọ́kọ́ bọ̀dá ẹlẹ́sẹ̀ ń tiẹ̀ kọ́lọ̀ wọn sàánú rẹ̀. Ẹ̀ kájọ máa rìn ìdòwú táwa ní ọ̀bọ̀ rìn báyìí. Ó kọ òrò ọ́ o, ó ní kájọ máa rìn wá àti tani àlejò jẹ́ sàwáwù tẹ́jọ máa rìn ìwọ́tọ̀ ọlọ́rọ̀ rí lẹ́nu. Buhari has more than 5 million, let him pay them. Sẹ́ńtọ́ wà látìmọ́lé ni mo ń bail ara ẹ̀. No matter how rich you are, ìwọ kọ́ ló bail ara ẹ̀ ní police station. Bó ti wù kó lówó tó, àwọn èèyàn kan ní ó wà dúró fún ọ, àwọn èèyàn kan ní ó fi ìlú bẹ́ẹ̀ bọ́ǹdì ẹ. So ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ tá a bá ń sọ jáde. Ẹ jẹ́ á play voice note ẹnì kejì tó sọ̀rọ̀ tó já mọ́ wípé wọ́n ti dẹ̀ sí ₦5 million.
Asalaamu alaykum wa rahmatulahi wa barakatu. A kí gbogbo jama ahli sunna wal jama lápapọ̀. Tó ní ṣókí, àfàwà Muhammadu Buhari Muhammadu Jami ní Ìlọrin, wọ́n kidnap wọn mọ́júmọ́ lẹ́nu. So wọ́n sì sọ pé kí wọ́n lọ wá owó wá. So ń bi wàhálà yẹn ni wọ́n ń sáré káàkiri báyìí nísìn. Òun náà la ní ká fi tẹ́wọ́ gbogbo lélétí o. Ohun ìyàwó wọn náà lẹ ti gbọ́ ní iwájú yẹn. A ní ká ní sùúrù díẹ̀, ká má tètè broadcast yẹn ni, bóyá Ọlọ́run sọ pé kó mọ ní ṣókí. Ṣùgbọ́n bí ẹ bá ṣe ń wò yìí, ìròyìn náà ti fọ́nká already. Wọ́n jí àfa gbé nílé wọn, wọ́n lọ ká wọn mọ́lé lóru, wọ́n ní kó mú ₦30 million wá. So bóyá wọ́n bá wọn negotiate sí ₦5 million. Orí 5 million ni wọ́n sì wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Ọlọ́run kó má dà wọ́n láàmú, kó jẹ́ kí wọ́n fi wọ́n lẹ̀ láyọ̀ àtàláfíà o. Wasalaamu alaykum wa rahmatulah.
Ẹni yẹn gan náà kò certain, òun náà mọ̀ wípé 30 million wọ́n ń béèrè, ó wá ní bóyá ₦5 million ni wọ́n negotiate sí. Our prayer is kọ́lọ̀ wọn jẹ́ kó jẹ́ ₦5 million ni wọ́n negotiate sí, because ₦30 million kì í sọmọdé owó. Ọ̀dà owó ti dá ọ rí.
Ọmọ bó ṣe máa ń pẹ́ kéèyàn tó rí ₦10 million jọ. Àìmọye àwọn èèyàn tí wọ́n sọ pé ó ní kidney problem tí wọ́n nídìí less than ₦10 million, wọn ò rí pé o. Ṣùgbọ́n bíi tí Ọlọ́run ti máa jẹ́rìí ara ẹ̀ ni pé àwọn mùsùlùmí máa ń ṣùgbọ́n ara wọn. Eléyìí tó délẹ̀ yìí kì í sọ̀rọ̀ ẹlẹ́sìn mùsùlùmí. Kò sẹ́ni tó fún mi l'account number pé kí n bá wọn fi síta o. Kò sẹ́ni tó rán mi sẹ́ pé kí n bá wọn fi síta o. Èmi mọ ránra mi sẹ́ níṣẹ́ tí mò ń ṣiṣẹ́ ọmọnìyàn. Èmi mọ ránra mi sẹ́ tí mo gbọ́ tí ara ta mí, tara mi bù máa sọ ṣé mo wọ̀ wípé nípa sísọ̀rọ̀ mi jáde, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n máa fà Buhari, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n jọ́ lólùfẹ́, ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mọ̀nà àti reach out sí àwọn mọ̀lẹ́bí wọn, wọ́n lè tètè gbé ìgbésẹ̀, because bí ọ̀rọ̀ bá ti ń pẹ́lẹ̀ ìmọ̀ gbọ́n sí ni. Níbo ni wọ́n gbé àfáà sí báyìí? Inú ilé ni àbí gbàgede? Wọ́n di lójú ni àbí wọ́n sí lójú lẹ̀? Wọ́n di lọ́wọ́ ni àbí wọ́n tú lẹ̀? Ṣé tó bá débẹ̀ kò ní dá àyàn mọ̀ láàrin wọn? Ṣé wọn ò ní torí ẹ̀ ṣe níjàmbá? Oríṣiríṣi nǹkan nìkíní ọ̀hún kó lọ́wọ́. Oríṣiríṣi ìdí pàtàkì ló fi yẹ ká kàákún, ká sì tètè já àkúnra. So ìdí pàtàkì tèmi fi wá sórí program nìyẹn, láti wá ta yín lólobó, láti wá sun yín lẹ́ràn, láti wá jí yín pé wọ́n ti jí àáfàá Buhari ọmọ Musa, tó jẹ́ pé kò sí bọ́ bá jẹ̀yàn lẹ́ran ara tó láǹfààní àti wo ètò ẹ̀rí níbi tó ti ń sọ̀rọ̀ àbọ̀ sálábàpàdé wá sí ẹ̀, tó ní rí ọgbọ́n kan tàbí kejì, tó ní rí ẹ̀kọ́ kan tàbí kejì kọ́ nínú ọ̀rọ̀ ẹ̀ lélẹ̀, tó túmọ̀ sí pé àáfàá Buhari ọmọ Musa, whether directly or indirectly, ó ti impact knowledge, ó ti impact life ọ̀pọ̀lọpọ̀ èèyàn. Payback time òun náà lélẹ́yìí. Èmi ò ní account number wọn lọ́wọ́ o. Mi ì gbà account number lọ́wọ́ ẹnìkankan o. Mi ì dẹ̀ sọ pé kẹ́ wá dáwó kankan fún mi o. N tí mo sọ ni pé tá a bá rí àwọn èèyàn tó súnmọ́ wọn tàbí ara àwọn èèyàn tí wọ́n jẹ́ olólùfẹ́ wọn tí wọ́n dẹ̀ mọ̀nà láti kàn sí wọn, ẹ tètè bá wa kàn sí ìyàwó àtọmọ àáfàá Buhari ọmọ Musa láti tètè dìde fún ìrànlọ́wọ́. And again, bíjọba bá ní ọ̀nà tí wọ́n ti fẹ́ ràn wá lọ́wọ́, kì í ṣe láti provoke àwọn tó jí wọn gbé. Àwọn ẹni fẹ́ fi make owó lásán. So kọ́mọ́dàbí ẹni pé a provoke wọn ni ò jẹ́ kí n pè fún ìrànlọ́wọ́ ìjọba láti ilẹ̀ jòwé pé kọ́lọ̀ má jẹ́ ká burú ọ̀sẹ̀lẹ̀. Ìgbà náà láàmú sọ pé èlò ní 5 million, kámọ̀ ní ká ti san 5 million yẹn, kéèyàn fi ti Késàrì fún Késàrì. Àwọn èèyàn sọ o, wọ́n ní tí ìbá sáhun, tí ìbá ṣe kinní kan, ó kì í ló wá ṣẹlẹ̀ rìnrìn sìn. Ṣé owó wá tẹ̀mí ni? Sẹ́mi ò jowó lọ ni? Èmi jowó lọ o. Òfò ẹni kì í ṣẹlòmíì. Lóòótọ́, àrọ́wà ò sí fẹ́ni tí kòkó pààyè ẹ̀ jẹ. Àgbẹ̀ òní sùúrù pé bí kòkó ṣe ń pààyàn jẹ lọ́dún nù, bí ṣe ń pààyè yàn jẹ lọ́dún nù ni, àbí kí la fẹ́ fi pa sípẹ́ fún? So a kí gbogbo ẹ̀yin ẹbí, ìyàwó àtọmọ àti ẹ̀yin alábàjọ iṣẹ́ pọ̀ Afa Buhari ọmọ Musa. A sì gbàdúrà wípé lágbára Ọlọ́run, bọ́n ṣe lọ láyọ̀ àtàláfíà ni wọ́n padà wálé láyọ̀ àtàláfíà. Nǹkan kan ò ní ṣe wọ́n, kò ní sẹ̀mí wọn. Nǹkan kan ò ní kan ọwọ́ ìbàjẹ́ kan ò ní kan tí àáfàá fi sílẹ̀. Àáfàá Buhari ọmọ Musa, I love you, we love you, and a dẹ̀ ń gbàdúrà pé láyọ̀ àtàláfíà ńlẹ́ padà wá bá wa. Mashallah.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ ò pa wa gan là ń ṣera wa? Èwo ni ká ti fi ọ̀tẹ̀ ká máa ṣe jàǹbá síra wa ká torí ká lè dépò?